Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú atótónu látàárọ̀.
Ẹ̀rẹ̀ ṣe.
Ó gba Justice Ládìran Akíntọ́lá ní wákàtí kan àbọ̀ ó lé díẹ̀ láti gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀. Ǹjẹ́ ẹ lè sọ ṣókí nínú àwọn kan tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ náà?
Ohun tí wọ́n sọ náà ni wípé ìwà tí wọ́n wù ní ọjọ́ 1 oṣù keje ọdún yìí, ìwà tí DSS wù pé ìwà ẹranko, ìwà tí ò jọ tọmọnìyàn, ìwà tó lòdì sí òfin, ìwà tí wọn kì í rí ní àwùjọ àwọn ọ̀làjú, àti ìwà tó tako àsìkò tá a wà yìí, jẹ́ pé kò sí ogun, kéèyàn wá gbé àsàǹtẹ̀ lọ sílé onílé ní ọ̀gànjọ́ òru, tó lọ ń pààyàn síbẹ̀ bí ẹni pé kò sẹ́ni tí ó bi òun léèrè. Wọ́n ta ní òmù mi wà tí wọ́n wù tó pa pé kì í ṣe wà ọmọnìyàn, kì í ṣe wà tó bá sì mọ́ tó tiwantiwa àwa ara wa ìlà pé kò bá mọ́ rárá. Ló fi kán fún wọn ní olóyè ọmọ gbogbo yẹn ní 20 billion tí ò tiẹ̀ tí gbọ́rú ẹ̀, ₦20 billion ló ní kí wọ́n fún. Bá dẹ̀ ní ká convert ẹ̀ sí dollars, jẹ́ pé owó kékeré ni, owó tó tóbi náà pọ̀ jù. Tó ń tán sọ ní ẹjọ́ lè ní nìyẹn.
Adájọ́ tún dárúkọ ₦2 million kan pé kan tún fi lé.
Owó eléyìn, owó àpò ni à ń pè léyìn, owó pé owó tá a ná láti wàhálà tá a ṣe láti gbé wá sí iwájú adájọ́. Ẹ rí i pé 10 million ni mo béèrè, wọ́n sì ní àwọn fún wa ní ₦2 million. Ní tí mò ń sọ ni pé owó kọ́ ló jà jù níbi tá à ń sọ yìí. Àtòrí owó wá torí pé àgbowó lọ́wọ́ Sunday, àgbowó lọ́wọ́ Afẹ́nifẹ́re, àti gbowó lọ́wọ́ Oòduà Nation láti ṣe ní tá a ṣe. Ní tá a wá fún ni pé ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ọmọnìyàn ńlá bá wá, tó fi jẹ́ kí àwọn fi sọ pé lákòókò mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòfin àgbà méjì tó ń pẹ̀lú mi àti ẹmẹ̀wà ẹ̀yìn náà wẹ̀yìn. Ẹ rí i pé ẹ bá wẹnu lẹ̀, ẹ bá wẹnu ẹ kọ́, ẹ rí i pé àwọn lọ́ọ̀yà sí pọ̀, kò sẹ́ni kankan nu wa tó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, àbí Sunday ni o, àbí Afẹ́nifẹ́re ni o, àbí Oòduà Congress ni o, àbí Oòduà Nation ni.
Ẹ̀kọ́ wo wá la lè rí kọ́ nípa ìgbẹ́jọ́ tí wọ́n gbé kalẹ̀ lónìí?
Ẹ̀kọ́ tá a lè rí kọ́ ni wípé Ẹ̀kọ́ tá a lè gbọ́ ni pé ẹ̀tọ́ bíbèrè fún ẹ̀tọ́ ọmọnìyàn kì í ṣe tá a lè múyàn ní jàkadì fún. Ẹ̀tọ́ ọmọnìyàn a lè béèrè fún anybody, ó lè béèrè fún, ó lè gbóhùn ṣe Yorùbá mọ́, ó lóun bá ìlú kan ṣe mọ́, Nàìjíríà ṣe mọ́, wọ́n lè béèrè, kò lajà wá. Ohun tó là ní pé àwọn tán ládùúgbò bẹ̀, ẹ jẹ́ kí wọ́n dìbò, ṣe é fẹ́ máa bá Nàìjíríà lọ abẹ́ bá Nàìjíríà lọ. Ẹ̀kọ́ tá a lè kọ́ àti pé òfin ìdáàbòbò ló jẹ́ fún gbogbo wa, bí umbrella ní lórí gbogbo wa, ẹnìkan ò lè sí dànù. Ohun tí ẹ̀kọ́ tá a lè kọ́ ń bẹ̀ nìyẹn.
Pẹ̀lú ìgbẹ́jọ́ tí ó wáyé yìí, ṣá lè sọ pé olóyè Sunday Igboho kò ní pẹ́ tí wọ́n fi wọ́n sílẹ̀ ní ibi tí wọ́n wà ní ìlú Kòtónú?
Ibi tó wà ní Kútọ́nù, àwọn ará Kútọ́nù ò lẹ́tọ̀ọ́ àti ti Sunday wọlé, ṣùgbọ́n torí pé wọ́n sọ̀rọ̀ àwọn di 37th state of Nigeria, wọ́n sọ̀rọ̀ àwọn di 37th lẹ́yìn Àbújá, àwọn ló kàn tí wọ́n fi tì mọ́lé, kò sí nǹkan tó ṣe ń lù wọ́n. Sunday ní ẹ̀tọ́ àti wọ Kútọ́nù, kó sì lo 90 days ńbẹ̀. Gbogbo ní táwọn Sàlámì ń sọ, tí àwọn lọ́ọ̀yà sí wọ́n ń sọ ńbẹ̀, kò lè jẹ́rú wáńbì ká máa sọ̀rọ̀ sọkúsọ bẹ́ẹ̀, kò lè àdìmọ́ sọ̀rọ̀ sọkúsọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bọ́n jẹ́ 37 states Nàìjíríà náà fi ṣe bẹ́ẹ̀.
Ṣé gani sir, thank you sir. Ìgbẹ́jọ́ yẹn lẹ ti gbọ́ lé ní gẹ́gẹ́ bí ìdarí ilé ẹjọ́, olóyè Sunday Igboho ni wọ́n ní kán fún ní 20 billion pé wọ́n tẹ ẹ̀tọ́ ọmọnìyàn wọn mọ́lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. ₦2 million ni wọ́n gbé fún ẹni tí ó darí ìgbẹ́jọ́ yìí pé kí DSS àti Malami kó san fún ìgbẹ́jọ́ yìí.
Ó ní BBC Yorùbá tí ń gbé sí yín létí tẹ́ ti ń gbọ́ látàárọ̀. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. A gbìyànjú láti bá adájọ́ tí ó darí ikọ̀ DSS sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ṣetán láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé olóyè Yomi Aliu tó ṣojú olóyè Sunday Igboho nìkan la rí bá sọ̀rọ̀. Bí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ, BBC Yorùbá a máa mú sí yín létí, ẹ máa gbọ́, a sì máa ṣàlàyé fún yín bó bá ṣe ń lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.